Yes, welcome to Ahere Afin. Yes, Ahere Afin. My name is Fabunmi Kofivi Tifalashe. I am called ARTXELLENCY because Bariga Artists Forum, currently I am the president. Over 16 years, practically I've been nurturing potentials, talents through theater arts. So I welcome you to Ahere Afin. Ahere Afin, two words coined from Yoruba language. Ahere is the hut in the bush where the farmer or the hunter lay to rest. And Afin is the palace, the king's palace. Merging it together, it's a place for the artists. This Ahere Afin, yes, it's in this community, the Isale Akoka Bariga community. And ever since then in here, I've been called the scavenger. You wonder why I'm called the scavenger? Yes, because this community is a waste developed community. And it has revealed me to so many things. You know, when they say waste to wealth, recycling of materials, and you turn it into wealth. So the same way too, I've recycled so many potentials and they are wealthy through their arts.
Ṣé kòró dọ́dọ̀ yín? A ní rí o, a ní rógun kòró. Ṣùgbọ́n ó ní kẹ́ máa lo ìbòmú, kẹ́ wọ hand glove. Owó ẹ kú iṣẹ́ o.
The need for us to get a better space, a bigger space for our Ahere Afin, for the artist, the place and the palace of the artist, made me become the scavenger, going into this waste-developed community. And I must tell you, it's bringing me a lot of revelations. The search for we getting a bigger space to build Ahere Afin took me into the community, and it revealed me to so many things, and that in turn made me the scavenger. So I scavenged throughout the community, and here we are. This is where we are trying to build as Ahere Afin, an arts community, where the children from this community will be engaged in arts installations. Yes, and these art installations are practically things that are going to be picked from waste, you know, and how we want to turn it into wealth. It's going to have a space out there. So this is Ahere Afin, and it's under construction. It's an alternative space for these young ones within this community, and of course for every other talents, potentials that I'll be scavenging to nurture them so that they can aspire and fly with their gifts. So this is what got me into the community. So here we are here, practically where the scavengers make their daily bread from. I call them leke leke. I call the scavengers that work here, I call them leke leke. Like you can see the bird, this white bird. This is where they feast from, and they're as white as snow. And like the song we sing, leke leke bami leke. You never know that the bird, as white as it is, it's from the dump. So here is where the scavengers, they live in this community, but here is where they make their daily bread from. And how do they do that? They pick different elements from plastic to paper to cans to wires to cables to tires to what have you. And that is the waste that turned into wealth. Let me take you into this community that is sitting at the bank of the Lagos Lagoon, accomplished with the longest bridge in West Africa, the Third Mainland Bridge. You can see it's adorned beautifully. You'll be marveled with the stories I'll be sharing with you. Itan from Akiitaan, stories from the heap of waste, waste to wealth. Come with me.
Scavenging.
Nǹkan tó sún mi sí ìdí iṣẹ́ yìí ni wípé lóòótọ́ èmi àti ọkọ mi jọ wà tẹ́lẹ̀. Nígbà tá a jọ wà tẹ́lẹ̀, nígbà tó di 2011, mo rò bóyá issue kan ó ṣẹlẹ̀ nídìí kan àbí ìkejì ṣá. Ó ṣáà kúrò nílé láti ìgbà yẹn, a ríra. Ìgbà tó wá di 2015, mo wá conclude pé iṣẹ́ wo mo lè máa ṣe tó lè máa mú jíjẹ àwọn ọmọ. Torí èmi nìkan mi lè dá tọ́jú ọmọ márùn-ún, ó ti yé. Mo ṣáà wá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, mo fi sun woman kan wọ́n ń pè ní Ìyá Mustapha. Ó ní kí n máa ṣiṣẹ́ yẹn díẹ̀díẹ̀ pé màá máa rí díẹ̀díẹ̀ táwọn ọmọ máa fi máa jẹun. Àti ìgbà yẹn ṣá mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Bí mo dẹ̀ ṣe bẹ̀rẹ̀ náà, mo yin Olúwa lógo bí kan wá rajà, kan wá ra gold leaves yẹn, kan kó lọ sí company, kan fún wa lówó. Ìgbà míì ó lè jẹ́ ẹlòmíì ló máa wọlé tó máa wá ra káànì, kó rà, kó fún wa ní owó, àbágolo. So many things. Irú ìgò yìí ń sìn tán bá rà lọ́wọ́ wa, àwọn ẹlẹ́pà wọ́n á lọ tún fọ̀, wọ́n á fi ṣe ẹ̀pà fún àwọn èèyàn. So many things. Àǹfààní tí mò ń rí jẹ nínú ẹ̀. Mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ọmọ tọ́lọ́run fún mi, ikú ò pa mọ́ mi lọ́wọ́.
They come here every day in their numbers to work. And what they get from here is what they feed their family with. You can know how pathetic that could be. Is what they send their children to school with. And you wonder, even in this present condition of the COVID-19 that is ravaging all over the world, how will these people survive?
Iṣẹ́ bólà ni mò ń ṣe. Ọmọ ẹyọ kan ni mo bí. So ìgbà tí mo fẹ́ bí ọmọ ẹyọ kan yẹn gan, operation ni mo ṣe. So iṣẹ́ bólà yẹn ṣá, àwọn yẹn ṣá ràn mí lọ́wọ́, wọ́n ṣàánú mi. Iṣẹ́ náà dẹ̀ mo yìí ń ṣe tí mo ṣá manage fi bẹ̀rẹ̀ a little work tí mò ń ṣe yìí náà. Òun náà dẹ̀ mo tún fi mú ọmọ lọ sí school. Òun náà mo fi ń sustain ara mi tí mo fi ń sanwó ilé. So ìrànlọ́wọ́ tí wọ́n bá mọ̀ pé wọ́n lè ṣe fún mi, kán jọ̀ọ́ torí Ọlọ́run, kán ṣàánú mi. Torí condition ẹlẹ́ẹ̀kejì tí mo tún wá yìí náà, mo need the support, kán ràn mí lọ́wọ́, kán dẹ̀ assist mi, kán jọ̀ọ́ torí Ọlọ́run, kán ṣàánú mi.
The younger ones in this community, the smaller ones, as a creative entity, I have begun to engage them. How are we going to pick these elements and make art installations out of them? And that's where I tell you waste to wealth. And during this lockdown period, as an artist, I'm in my Ahere, the studio. I've engaged young ones and we've picked covers. We've picked a lot of them. We'll be using them for artworks. The young ones, I'll be empowering them through it. They will make curtains out of it. So what we have basically done this period of time is we have picked over 10,000 covers. I mean bottle covers. And the children within this waste developed community are the ones I'm engaging. And after the lockdown, I'll be inviting my friends who are creative art professionals to engage these children more. So together with the children and I, Waste to Wealth Art Installations, the scavenger that I am, we've picked over 10,000 covers, bottle covers, different colors. So I am going to meet the children, yeah? And yes, I'm going to call them. They will bring what we've harvested so far and what we intend to do with these covers. They're going to bring them out. Ìyá ẹ káàsán, Daniel ńkọ́? Ó wà nílé. Ṣé ẹ̀ní fún alẹ́ jajẹ ni? Kò tí gbẹ. You see, even here, fish preservation is ongoing. And you can see they are managing to survive. But one thing about it is they are resilient, they are determined, they are working hard. So, Daniel, ó yá, àwọn ọ̀rẹ́ ẹ̀ tẹ́jọ ṣe Ó yá, lọ pè wọ́n wá, lọ pè wọ́n wá. Ẹ wọlé ayò, ẹ wọmọ o. Ẹ wọlé ayò, ẹ wọmọ. Ẹ wọlé ayò, ẹ wọmọ o. Ẹ wọlé ayò, ẹ wọmọ. À ń bálé ayò láìkún. Ẹ wọlé ayò, ẹ wọmọ. À ń bálé ayò láìkún. Ẹ wọlé ayò, ẹ wọmọ. Children, wonderful they are. And they've been my companion within this community, this waste developed community. So, for the Waste to Wealth art installation at the Scavenger that I have begun to work upon as a project, I've engaged these children. And here we are with harvested covers, bottle covers, different colors of it, because we're going to make art installations out of them. Within this community, this waste developed community, and from my area, together with these children, we've been able to achieve this. But practically, you know, a whole lot of them cannot be asked to go and do that because, of course, they are young, but all of them will be working in the laboratory. There were three major children that have joined me in this project. I have with me Olamide. This is Olamide, Daniel, Henry, and together with the children, but these three young hands have been instruments to gather this much. We have over 10,000 bottle covers here, and it has taken us over a week to have gathered this. We are still gathering more, and we'll gather more. We'll be inviting professionals, creative professionals, to teach the children, to teach them other things they can make these covers with. We're making sure that these children are taught about hygiene too, because they are exposed to lots, a whole lot. So when working on these covers, sanitizers, hand gloves, nose masks, and all of these things will be used. We gathered a whole lot, different colors, as you can see. We're looking forward to make as much as many curtains we can make. So if we make curtains, we can sell them. And the children too, before they resume to school, they can get some funds to buy their books. And yes, we're going to make curtains. And these curtains will be sold to, let's say, restaurants. So yeah, people are going to buy them. So, but first we'll wash these covers. We'll make it hygienic, and the children too will be effectively protected. It's fun to them.
Orúkọ mi ni Babátúndé Ògúnmẹ́fun. Environment tí mò ń gbé leléyìí. Nǹkan tó fà á tí mo fi rí báyìí, tẹ́sẹ̀ fi ń dùn mí níbí báyìí, ní 2004, mò ń play ball ní iwájú ìta níbí báyìí, iwájú ìta. Accident, ọ̀kadà wá gbá mi, fortunately tí mo lose ẹsẹ̀ mi leléyìí. And nǹkan tí mò ń ṣe ni mo máa ń jó, I used to dance.
I used to play amputee football and I'm a cobbler too. Mo máa tún ṣe bàtà náà. Fún nǹkan tí mo like jù, mo like láti máa jó, mo dẹ̀ like láti máa gbá ball náà. Nǹkan tí mo like jù náà nìyẹn. Tó bá kí n ṣe condition mi tí mo ṣe rí, èmi náà bá ti lọ sókè jù báyìí lọ torí dancer, mo ń try nínú dancer náà, mo dẹ̀ tún ń try nínú ball náà. Tó bá kí n ṣe tó ṣe rí, ó jẹ́ kí èmi náà ti blow. Mo ṣì ní interest láti máa jó náà, mo ṣì ní interest torí nǹkan tí mo like jù nìyẹn.
Tó bá play music, tó bá lọ sí party bó ṣe wà yìí wá.
Tí bá lọ party nígbà míì, tí bá rí music, mo lè má fi party yẹn lẹ́ bọ̀, ó dìgbà tí DJ bá park kí n tó fẹ́ kúrò ní party.
My name is Adeze, 8 years.
My name is Onyinyechi Uzo. I've been here for 6 years in the streets for 6 years. Even when it's rain, I still manage. Rain always beating me sef. When rain is falling, I do wake up. Even though breeze, even the one I felt yesterday, the breeze was blowing everywhere, was scattered everywhere. And I was even, that yesterday I was crying. My daughter herself was also joining me, and all of us was still crying that yesterday. We are just managing until when the rain now stop blowing with the breeze, I now come out and arrange everything. I do wake up as early as around to 5. I will put our food on the fire, the one that I'm going to eat that day. So I now wake my child, they will bath that early morning, go to the back of the motor on the gutter, go and bath early in the morning when people are still sleeping. So we now go inside the place we are managing to be sleeping, go and dress up. Washing somebody's clothes at Yaba, that is the place I do washing. And since then, God has been supporting me. Me and my child have been here, but now my daughter has started school. The name of her school is Prime Christ School. And now I needed the help to help us, at least me and my child can eat. And we can also see money that to rent house. It can be okay, but the major thing now is for our daily bread. I need money to pay my daughter's school fees, but the school resume back to school now to pay her school fees.
My name is Amaka Patrick. I'm a trader. I have 3 children. Presently, we live in the school owned by the owner of the school. The school children are attending because the father of the children sent us out. And there is a girl that I know that she's talented, and I want her to do exploits.
I love dancing. I am in a cultural group in our school. I love the aspect of the acting side and dancing aspect. That's why my mommy brought me here, so that assistance can be rendered for me to become a professional dancer.
But I don't have the ability. I'm not capable. That's why I brought it to this group for them to assist. So myself need assistance as well to cater for them, to pay their dues, their school fees.
Iṣẹ́ scrap ní iṣẹ́ tí mo ṣe. Can, agolo, aluminium, ìgò, paper, páálí. Àwọn buyer la máa ń tà fún so that tí buyer bá ti dé, a máa ta ìgò, can. So Tún yìí aluminium, ó ti ní àwọn tó máa ń rà lọ́tọ̀ọ̀tọ̀. Tó bá tún yìí páálí náà ti ní àwọn tó máa ń rà lọ́tọ̀ọ̀tọ̀.
Orúkọ mi ni Wòmí Sàmọ́sùà, Ondo State mo ti wá. Èkó ni mo dẹ̀ dúró sí bíbá mo ń gbé. So kò dẹ̀ síṣẹ́, kò síṣẹ́, fisherman ni mí. Ọ̀ṣọ́ gbogbo ẹja tí mo bá rí, àwọn ọmọ ló ń jẹ́. Mo dẹ̀ lọ́mọ, mo dẹ̀ níyàwó, kò dẹ̀ sí ẹ̀bùn kankan. Kí ní corona tó wà yìí kò jẹ́ ká jáde lọ rajà, kò jẹ́ anybody lọ tajà. Ìgbà ẹja díẹ̀ tá ń rí, àwa là ń jẹ́, kò dẹ̀ sí help. So a dẹ̀ ń bẹ̀ yín ìjọba, ẹni tó bá ní ìrànlọ́wọ́ kẹ́ ràn wá lọ́wọ́, torí kò sóúnjẹ, kò sẹ́ni tí àti jáde problem ló jẹ́ fún wa. So torí bẹ́ẹ̀ kẹ́ ràn wá lọ́wọ́, kẹ́ wo ibi tá ń gbé nìyí o, kò sí lèmi ní ẹni àkọ́kọ́ tẹ́kọ́ dé sí báyìí, ó sì pè yẹn wá sí ibi báyìí.
Iṣẹ́ tí mò ń ṣe ni orí bólà yìí. A máa ń ṣa àwọn ike, àwọn ike table water yìí. Àwọn ike table water yìí la máa ń ṣà, tá máa ń tà. Dozen kan ₦20. Àríṣẹ́ ṣe. Wọ́n ṣàánú wa o. Gbogbo nǹkan tó dẹ̀ wá ń tà ní Nàìjíríà yìí, kán jọ o, kò jẹ́ àrí ṣe, kò jẹ́ àrí jẹ o. Kán jọ o. Ọlọ́run á ràn wọ́n náà lọ́wọ́ o. Àti ṣe gan ti pọ́dún 10.